Ni fún Ọlọ́run ní òkè ọ̀run fún oore ọ̀fẹ́ tí ó fún wa láti rí àkókò Lẹ́ǹtì tàbí ìrònúpìwàdà ti ọdún 2021 láyọ̀ àti àlàáfíà. A fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ onígbọ̀wọ́ ètò yìí, Dáúsìsì ti Ifọ̀, ìjọ Anglican ti Nàìjíríà, ní abẹ́ ìṣàkóso bàbá wa ẹni ọ̀wọ̀ tòótọ́ Nathaniel Ọládẹ̀jọ Ògúndípẹ̀. A gbàdúrà fún wípé iṣẹ́ ìránṣẹ́ yín á túbọ̀ máa tẹ̀síwájú. Orúkọ mi ní Reverend Michael Ọlábísí Àyàntúnjí láti ìjọ Anglican Church of the Living Faith, Ẹ̀gbádò, Àjẹgúnlẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a fẹ́ lọ láti gbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí yìí. Fún wa ní etí gbọ́ àti àyàgbàṣe, orí ọ̀fẹ́ láti jẹ́ ìpè rẹ, láti bá ọ rìn ní pípé àti yíyẹ. Olúwa, gbé wọnú ayé wa. Èyí ni a fi gbàgbọ́ béèrè ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ bára wa sọ̀rọ̀ ní àkókò yìí, òun náà ni ìpè fún ìrònúkúwàdà. Ìpè fún ìrònúkúwàdà. A ó rí ibi kíkà wa nínú ìwé wòlíì Jóẹ́lì orí 2, ẹsẹ̀ 12 àti 13, ètò kà báyìí pé: "Ǹjẹ́ nítorí náà nísinsìnyí ni Olúwa wí, ẹ fi gbogbo ọkàn yí padà sí mi, àti pẹ̀lú ààwẹ̀, àti pẹ̀lú ẹkún, àti pẹ̀lú ọ̀fọ̀. Ẹ sì fa àyà yín ya, kì í sì ṣe aṣọ yín. Ẹ sì yí padà sí Olúwa Ọlọ́run yín, nítorí tí ó pọ̀ ní oore ọ̀fẹ́, ó kún fún àánú, ó lọ́ra láti bínú, ó ṣeun púpọ̀, ó sì ronúkúwàdà àti ṣe búburú." Ìrònúkúwàdà ní ṣíṣe ìpinnu láti yí padà kúrò nínú ìwà àtijọ́ tí ènìyàn ti ń hù, tí ó tako àṣẹ Ọlọ́run tàbí lòdì sí ìgbékalẹ̀ Ọlọ́run. Nínú àṣàyàn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a ti mú àkòrí fún òní nínú ìwé Jóẹ́lì orí 2, ẹsẹ̀ 12 àti 13, Ọlọ́run rán wòlíì Jóẹ́lì lọ sílùú Júdà láti lọ pé olùgbé ìlú náà sí ìrònúkúwàdà kúrò nínú ìwà búburú wọn, kí wọ́n sì yí padà sí Olúwa, kí wọ́n kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kí wọ́n sì kúrò nínú ìwà àìbìkítà wọn. Àti ọmọdé àti àgbà, nípa ìwà wọn, onírúurú ìjákulẹ̀ ni wọ́n ti rí pàdé nínú ìdáwọ́lé wọn. Èso ilẹ̀ wọn ó ti rẹ̀ dànù, àjàrà wọn ti bàjẹ́. Onírúurú ọ̀nà ni wọ́n ti rí ìjákulẹ̀. Ní orí 1 ìwé wòlíì Jóẹ́lì, ó jẹ́ kí a mọ̀ díẹ̀ lára àjálù tí ó dé bá àwọn ará Júdà nítorí ìwà ẹ̀ṣẹ̀ wọn. Inú Ọlọ́run kò dùn sí ìwà ẹ̀ṣẹ̀, nítorí wọ́n jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ púpọ̀ àti orílẹ̀-èdè tí Ọlọ́run yàn fẹ́. Ìdí nìyí tí Olúwa fi gbé wòlíì Jóẹ́lì dìde láti lọ pè wọ́n sí ìrònúkúwàdà. Ìfẹ́ yìí ni Ọlọ́run fi hàn sí àwọn ará ìlú Nínéfè tí ó fi rán Jónà sí wọn láti yí padà kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀ wọn. Nínú ìwé wòlíì Jónà orí 1, ẹsẹ̀ 1 àti 2, Ọlọ́run kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kí ó ronúkúwàdà. Ìrètí rẹ̀ ni láti gbà wá là kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run ní ètò fún ẹni tí ó bá ronúkúwàdà ẹ̀ṣẹ̀ rẹ̀, gẹ́gẹ́ bí ìwé orin wa nínú ìwé orin Anglican, orin 176, tí ó kà báyìí wípé: "Ẹlẹ́ṣẹ̀, ẹ yí padà, èéṣe tí ẹ ò fi kú? Ẹlẹ́dàá yín ní béèrè tó fẹ́ kí ẹ bóun gbé. Ọ̀ràn ńlá ni ó bí yín, iṣẹ́ ọwọ́ rẹ̀ nìyí, ẹ̀yin aláìlọ́pẹ́, èéṣe tẹ́ ó kọ̀ fẹ́ rẹ̀?" Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run rán wòlíì Jóẹ́lì sí àwọn ará Júdà kí ó wá fún ìrònúkúwàdà, láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ àti láti gbé ìgbé ayé ìwà mímọ́. Gbogbo ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ mi, Ọlọ́run pàápàá rán Jésù Kristi wá sínú ayé láti jẹ́ olùgbàlà fún àwa ọmọ ènìyàn, láti pè wá sí ìrònúkúwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé ìhìnrere Jòhánù orí 3, ẹsẹ̀ 14, ẹsẹ̀ 16, tí ó kà báyìí pé: "Nítorí tí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, Tí ó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún wa, Jésù Kristi, láti kú lórí igi àgbélébù. Bákan náà, nínú ìwé Johannu orí 12 ẹsẹ̀ 44, nítorí èmi kò wá láti ṣe ìdájọ́ ayé bí kò sí láti gba ayé là. Ìfẹ́ tí Ọlọ́run ní sí wa pọ̀ púpọ̀ tí ó fi rán Jésù Kristi wá sí ayé láti gbà wá là kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Ará nínú Olúwa, ọ̀nà kan ṣoṣo fún ìgbàlà ní láti yí padà kúrò nínú ìwà búburú àti láti jẹ́wọ́ Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa, nítorí Ọlọ́run kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kí ó ronúkúwàdà kí ó sì yè. Ìwé Johannu kínní orí 3 ẹsẹ̀ 8, ó ní nítorí ẹnikẹ́ni tí ó bá dá ẹ̀ṣẹ̀, ti èṣù ni. Pàápàá ohun tí ó dájú ni wípé bí ènìyàn bá ń dá ẹ̀ṣẹ̀ tí ó bá ń dára fún èṣù, wo ibi tí ìyà ó jẹ lára rẹ̀ ni. Ọlọ́run fi ń pè wá sí àkíyèsí láti ronúkúwàdà. Inú Ọlọ́run kò dùn sí ẹlẹ́ṣẹ̀. Ìlú tàbí orílẹ̀-èdè tí ó bá ń dá ẹ̀ṣẹ̀, inú Ọlọ́run kò dùn sí wọn. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ta nínú ìwé wòlíì Jeremáyà orí 18 ẹsẹ̀ 2, ohun mẹ́ta pàtàkì tí Olúwa fi máa ń bá orílẹ̀-èdè tàbí ìlú tó bá ń dẹ́ṣẹ̀ jà, òun ni ogun, ìyàn àti àjàkálẹ̀ àrùn. Àwọn mẹ́ta wọ̀nyí, ó jẹ́ ohun tí Ọlọ́run máa ń lò púpọ̀ fún orílẹ̀-èdè tàbí ìlú tó bá ń dá ẹ̀ṣẹ̀. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà ní àkókò tí a wà yìí àti orílẹ̀-èdè àgbáyé, Ọlọ́run ń pè wá láti ronúkúwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, kí a kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kí a sì máa gbé ìgbé ayé ìwà mímọ́. Nígbà yìí ni a tó máa di ẹ̀dá tuntun. Ìwọ tí ò ń gbọ́ mi ní àkókò yìí, Ọlọ́run retí láti mú wa yí padà, ká ní ìrètí láti òkè wá fún ìgbé ayé tuntun, láti ní ìrètí láti òkè wá fún ìgbé ayé tuntun, gẹ́gẹ́ bí a ti kọ sílẹ̀ nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 3 dé 5, ètò kà báyìí wípé Paul sì wípé à ń yọ̀ nínú ìjìyà nítorí pé a ní ìrètí nínú Olúwa, nítorí pé Ọlọ́run ti fi ìfẹ́ rẹ̀ sí ọkàn wa nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Ará nínú Olúwa tí a ń gbọ́ mi ní àkókò yìí, Ọlọ́run nífẹ̀ẹ́ wa púpọ̀. Ó fẹ́ kí a kúrò nínú ẹ̀ṣẹ̀, kí a gbé ìgbé ayé ìwà mímọ́, ká kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kí ẹ̀ṣẹ̀ kó di ìríra fún wa. Ọ̀nà láti ní ìrètí ìgbé ayé tuntun, ohun àkọ́kọ́ tí a ní láti ṣe òní pé kí a gbàgbọ́ nínú ìwàláàyè Ọlọ́run, èyí tí ó túmọ̀ sí pé Ọlọ́run kò lè gbé gba, Ọlọ́run kò lè tú, Ọlọ́run kò lè fún wa ní èṣù láti máa fìyà jẹ wá nígbà tí a bá ti kọ Ọlọ́run sílẹ̀. Ṣùgbọ́n a ní láti gbé ìgbé ayé ìwà mímọ́. Ọlọ́run retí lọ́dọ̀ èmi àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lónìí. Ọlọ́run retí ìgbé ayé ìwà mímọ́ lọ́dọ̀ wa. A ní láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ohun ẹ̀kejì ni pé kí a gbẹ́kẹ̀lé ìpèsè Ọlọ́run. Nínú ipòkípò tí a bá wà, orí ọ̀fẹ́ Ọlọ́run wà fún wa. Ohun tí a ń là kọjá lè dí ọ̀nà sí ìgbéga wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orin ní Anglican, orin 385, ó ní gbẹ́kẹ̀lé Ọlọ́run rẹ sámàǹsó, bí ìlérí rẹ̀ mú ṣinṣin. Ó ti lè mú onírúurú ìpèníjà wá ní ojú ọ̀nà wa, ṣùgbọ́n Ọlọ́run ní kí a dúró nínú onírúurú ohun tí a ń là kọjá àti ìpèníjà tó wù kí a nínú ayé. Ẹ jẹ́ ká fi ìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run nìkan. Má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn, ènìyàn lè dá ọ kulẹ̀ nígbà tí ò lérò. Ohun ẹ̀kẹta ni pé gbẹ́kẹ̀lé agbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lónìí ni wọ́n gbẹ́kẹ̀lé agbára ènìyàn. Àwọn èèyàn tí wọ́n gbẹ́kẹ̀lé agbára ènìyàn wọ̀nyí á kú, ṣùgbọ́n Ọlọ́run wa wà títí. Nígbà tí a bá fi ìgbẹ́kẹ̀lé wa sínú rẹ̀, kò lè já wa kulẹ̀. Ará tí ń gbọ́ mi ní àkókò yìí, ẹ jẹ́ ká fi ìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run nìkan. Òun nìkan ló lè gbà wá nígbà tí ìṣòro bá dé, nígbà tí ogun bá dé. Ohun tó wù kí a máa là kọjá gẹ́gẹ́ bí ìpèníjà wa, tí a bá ti fi Ọlọ́run gbẹ́kẹ̀lé, tí a bá ti gbẹ́kẹ̀lé wa lé Ọlọ́run, Ọlọ́run kò lè já wa kulẹ̀ lábẹ́ àkóso bó ti wù kó rí. Bóyá iṣẹ́ rẹ kò lọ déédé, tàbí ètò ìgbéyàwó rẹ kò dúró bí ó ti yẹ, tàbí o ní ìdojúkọ yálà lórí ọmọ tàbí ètò ìgbéyàwó, nínú iṣẹ́ rẹ tàbí ní ìrìn àjò rẹ, fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Ọlọ́run. Ó dájú wípé nínú inú níbi tó wù kó o ní tàbí ìdojúkọ rẹ, Ọlọ́run yìí ṣetán láti gbà ọ́ sílẹ̀ nínú ìdojúkọ tó wù kí o ní. Ẹ̀yin tí ẹ ń gbọ́ mi ní àkókò yìí, Ọlọ́run lo àkókò Lẹ́ǹtì yìí láti pè wá sí ìrònúkúwàdà, torí pé ó ní ètò tí ó ga jù fún ayé wa. Mo bẹ̀ wá bí a ti ń gbọ́ mi lákòókò yìí, kí ni ẹ̀ṣẹ̀ tàbí ìgbé ayé tí à ń gbé ètò ń bí Ọlọ́run nínú, yálà gẹ́gẹ́ bí ìdílé, gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ìlú tàbí ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀? Ọlọ́run ń pè wá sí àkíyèsí lákòókò yìí, torí pé ó ti rán Jésù Kristi wá sí ayé láti gbà wá. Ó sì ní ìrètí tó dára fún wa, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 12. Ó ní ẹ máa yọ̀ ní ìrètí, ẹ máa ní sùúrù ìpọ́njú, ẹ dúró gangan nínú àdúrà. Ẹ jẹ́ ká ní ìrètí Bí òní tilẹ̀ ó rí bákan, ọ̀la sì máa dára. Bí a tilẹ̀ ní ìdojúkọ lọ́jọ́ òní tí ìpèníjà wà fún wa ní ojú ọ̀nà ìgbàgbọ́ wa, ẹ jẹ́ ká dúró ní ọ̀nà Ọlọ́run. Ọlọ́run ṣetán láti gbà wá nínú àdúrà. Ẹ jẹ́ kí a máa gbàdúrà láì sinmi àti láì sàárẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ká ní láti wù ká ní ìdojúkọ tó, ẹ jẹ́ ká ní sùúrù. Ọlọ́run tí ó ti ṣe ìlérí kì í ṣe ènìyàn, ó ṣetán láti mú ìlérí rẹ̀ ṣẹ nígbà tí a bá gba Ọlọ́run gbọ́, tí a sì dúró láì bojú wẹ̀yìn nínú ìpèníjà tàbí ìdojúkọ tí a ní. Orílẹ̀-èdè Nàìjíríà, à ń pè wá sí àkíyèsí ní àkókò yìí ní onírú àwọn nǹkan tí a ń là kọjá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run fẹ́ kí a wá sí ìrònúkúwàdà. Gbogbo ẹ̀yin adarí wa, ẹ jẹ́ kí a ronúkúwàdà. Ọlọ́run ń pè wá sí àkíyèsí lónìí gẹ́gẹ́ bí Ọlọ́run ti rán Jóẹ́lì sí àwọn ará Júdà. Ó ní kí àwọn èèyàn ó gbàdúrà, kí wọ́n kóra wọn jọ papọ̀ láti wá ojú Olúwa. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. A rí i pé àkókò ìtura ó sì wọlé tọ̀ wọ́n wá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run pè orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn olùgbé ibẹ̀ àti orílẹ̀-èdè àgbáyé sí ìrònúkúwàdà ní àkókò yìí, kí àkókò Lẹ́ǹtì yìí kó lè ní ipa àti ìpín rere nínú ayé wa. Nígbà tí a bá yí padà sí Olúwa, àkókò ìtura yóò wọlé tọ̀ wá wá, a ó sì ní ayọ̀ ayérayé lọ́dọ̀ Ọlọ́run. Mo bẹ̀ wá, bí a ti ń gbọ́ mi, Jésù nìkan ló lè fún wa ní ayọ̀. Òun nìkan ló ní ìrètí tí ó ga jùlọ. Ìrètí àtòkè wá wà fún wa nígbà tí a bá yí padà, tí a sì tẹ̀lé Ọlọ́run, tí a rìn nínú ìgbékalẹ̀ àti àṣẹ tí ó gbé kawájú wa. Mo gbàdúrà wípé orí ọ̀fẹ́ àti agbára tá a fi ṣe léyìí, Ọlọ́run á fi fún wa. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa àti fún Dáúsìsì Ifọ̀ tí bàbá wa ẹni ọ̀wọ̀ tòótọ́ Nathaniel Ládẹjọ Ògúndípẹ̀ tí wọ́n ń ṣe olùdarí, tí wọ́n fún wa ní orí ọ̀fẹ́ láti gba àwọn ènìyàn níyànjú nínú ọ̀rọ̀ Ọlọ́run. A gbàdúrà wípé dáúsìsì yìí yóò túbọ̀ máa tẹ̀síwájú àti síwájú. Orí ọ̀fẹ́ rẹ̀ kò ní dágbére nínú ayé wa. Ẹ̀yin ènìyàn tí ẹ gbọ́ mi, ẹ má jẹ́ kí a gbọ́rọ̀ inú lásán. Ẹ jẹ́ ká yí padà, ká tẹ̀lé Ọlọ́run, ká rìn ní ìbámu àti àṣẹ Ọlọ́run. Nígbà yìí ni ìrìn àjò wa yóò rọ̀ wá lọ́rùn, orílẹ̀-èdè Nàìjíríà yóò sì dára. Àkókò ìtura yóò wọlé tọ̀ wá wá tí a bá ti rìn, tí a sì tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ọlọ́run ṣetán láti bẹ orílẹ̀-èdè Nàìjíríà wò. Ọlọ́run ṣetán láti bẹ ìdílé kọ̀ọ̀kan wò. Òun nìkan ní ọ̀nà àbáyọ, òun nìkan ló lè gbà wá nínú ìṣòro tàbí ìpèníjà tí a ní. Ààbò Ọlọ́run nìkan ló dájú, kò sí ààbò ní ibòmíràn bí kò sí ọ̀dọ̀ Ọlọ́run. Ó ní ààbò wa, ó ní orísun agbára wa. Ẹ jẹ́ kí a gbẹ́kẹ̀lé, ká kúrò nínú ẹ̀ṣẹ̀, ká gbé ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé tó tó láti fi yangàn láàrin àwọn ènìyàn, láàrin àwọn aláìgbàgbọ́. Ẹ jẹ́ ká rìn ní ìbámu àti àṣẹ rẹ̀. Nígbà tí a ń ṣe léyìí, Ọlọ́run pẹ̀lú ó ti pinnu nínú ọkàn rẹ̀ láti fún wa ní ìrètí tí ó ga jùlọ àti láti ní ayọ̀ ayérayé, ayọ̀ tí kì í díbàjẹ́, ayọ̀ tí kì í sá, ṣùgbọ́n tó wà fún àwọn ọmọ Ọlọ́run àti àwọn ajogún ìgbàlà. Gẹ́gẹ́ bí èmi àti ìwọ ṣe ń wojú, tí à ń fojú sọ́nà fún bíbọ̀ Jésù, ẹ jẹ́ kí a fi ara wa fún Ọlọ́run ní ẹ̀bùn ààyè ìtẹ́wọ́gbà. Yìí níṣẹ́ ìṣe wa etí Ọlọ́run ń bèèrè lọ́wọ́ èmi àti ìwọ ní àkókò yìí tó jẹ́ àkókò ìrònúkúwàdà tí a mọ̀ sí àkókò Lẹ́ǹtì. Ọlọ́run ń pè èmi àti ìwọ sí ìrònúkúwàdà, kí a fi ayé wa, àkókò wa àti ìgbà wa kí a fi ṣe Ọlọ́run. Nígbà tí a ń pinnu láti ronúkúwàdà àti láti gbé ìgbé ayé ọ̀tun, Olúwa pẹ̀lú nínú àánú rẹ̀ yóò darapọ̀ mọ́ wa, yóò sì bá ayé wa pàdé. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ èyí tí o ti rán sí wa. Fún wa ní ìgboyà láti fi ọkàn ní ìrètí àti ìgboyà nínú ọ̀rọ̀ rẹ tí a fi máa dúró de bíbọ̀ rẹ. Èyí ni a fi gbàgbọ́ béèrè ní orúkọ Jésù Kristi Olúwa wa.